Audio Jungle.
Ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí jákèjádò àgbáláyé tẹ́ ẹ ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran àti sétí ìgbọ̀nyín. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣe nínú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti mú àwọn ìlérí àti ọ̀rọ̀ àjọsọ tó wà láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ṣẹ dé ìdá 90. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni yóò máa wà níbi ìpàdé eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ilẹ̀ Yorùbá èyí tí wọn yóò máa ṣe ní Ilé Ifẹ̀. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti dóòlà ẹ̀mí àwọn méjì kan tí àwọn ajínigbé tí wọ́n jí gbé, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn márùn-ún nínú àwọn afurasí ajínigbé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti tigi gún ìyanṣẹ́lódì àti ìwọ́de wọn. Olùṣọ́ àgùntàn kan ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí wọ́n tún sọ iná sí i lára láti dáná sun látọwọ́ ẹni tó jẹ́ igbákejì rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ wọlé lórílẹ̀‐èdè yìí, ìyún Nkiruka Onyejeocha, òun náà ló sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti rí wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti mú àwọn àsọyépọ̀ tó wà láàrin àwọn àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láti ọdún tó kọjá ní oṣù kẹwàá ṣẹ títí wọ ìdá 90. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun ló sọ wípé ìjọba ló ti mú àwọn ìlérí náà ṣẹ nínú ìdá 90 nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó ṣe lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ọjọ́ Ìṣẹ́gun àná lórí àkọ́rí ọ̀rọ̀ tí wọ́n pè ní òṣèlú lónìí. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ òun náà, ìyẹn Joe Ajaero, ló sọ wípé ló sọ nínú ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ìjọba ní àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday wípé ìwọ́de ọ̀hún náà kì í ṣe wípé ìjọba ò mú àṣẹ àti àwọn ìsọ̀rọ̀ ìyípọ̀ tó wà láàrin wọn ṣẹ ní oṣù kẹwàá ọdún tó kọjá, ṣùgbọ́n ìwọ́de ọ̀hún náà làwọn fẹ́ ṣe látàrí bí àwọn jẹ bó ṣe wọ́n gógó sí i. Alákòóso ọ̀hún náà ti wá sọ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà lórí àlééfà yìí, òun náà ni wọ́n ń gbìyànjú láti rí wípé wọ́n ṣe ìdáàbòbò oúnjẹ àti láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa kó dára sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà ní apá ilẹ̀ Yorùbá pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kogi, òun náà ni wọ́n ní ó yẹ kí wọ́n wà níbi ìpàdé àsọyépọ̀ tí yóò ní ṣe pẹ̀lú ètò ààbò ní ilẹ̀ Yorùbá eléyìí tí yóò máa wáyé ní Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́bọ̀ Thursday ọ̀la òde òní yìí. Ìpàdé ọ̀hún náà òun ni kábíyèsí ọba Adéoyè Ẹnìtàn Ògúnwùsì Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ló ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìpàdé ọ̀hún nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ adarí akọ̀ròyìn àti ìpolongo sí kábíyèsí ọ̀hún, Ọ̀túnba Moses Ọláfárè, tí ó sọ, òun náà ni àwọn gbé ìgbésẹ̀ ọ̀hún náà láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá àti láti lè bójú wo gbogbo àwọn ìdojúkọ ètò ààbò tó ń dojúkọ ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìpàdé ọ̀hún náà ni ẹni tí yóò jẹ́ alága ìpàdé ọ̀hún náà ló ti fìgbà kan jẹ́ olórí àwọn ọmọ ogun ní ilẹ̀ wárí, ìyún ọ̀gágun Àlàní Akínrìndé, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò sì jẹ́ olùgbàlejò, ìyún gómìnà Adémọ́lá Adélékè àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n yóò máa wà níbẹ̀ pẹ̀lú àwọn ọba aládé gbogbo. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ ní abúlé Alọ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní agbègbè ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ọ̀hún náà ni wọ́n ti dóòlà ẹ̀mí àwọn méjì kan tí àwọn ajínigbé tí wọ́n jí gbé, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn márùn-ún nínú àwọn afurasí ajínigbé ọ̀hún ní abúlé ọ̀hún náà. Lára àwọn afurasí eléyìí tí wọ́n ti rọ́wọ́ mú tí wọ́n wà ní àkóló àwọn ọlọ́pàá ọ̀hún náà ni Ibrahim Masu, ẹni 30 ọdún, Asimiu Salisu, ẹni ọdún 25, Aminu Alaka, ẹni ọdún 25, Aminu Tèmínú, Ẹni 20 ọdún, àti Sakariyahu Suleiman, 20 ọdún pẹ̀lú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìkọlù yìí òun náà ni ó wáyé ní abúlé ọ̀hún náà látọwọ́ àwọn Fúlàní kan, tí ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní náà tí wọ́n ṣe ìkọlù sí abúlé ọ̀hún ní ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá, níbi tí wọ́n ti jí àwọn èèyàn mẹ́ta kan eléyìí tí wọ́n ti mọ èèyàn tó jẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan NLC ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n kéde wíwọ́gi lé ìwọ́de jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà ti ọjọ́ kejì tó jẹ́ kí ó wáyé ní òní yìí. Ìpàdé ló wáyé láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tó jẹ́ ìgbìmọ̀ àmúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún náà. Lẹ́yìn ìpàdé ọ̀hún ní àṣálẹ́ àná ni wọ́n ṣàlàyé wípé ìwọ́de àwọn làwọn ti rí àwọn nǹkan tí àwọn fẹ́ rí ṣe làwọn ti rí ṣe. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n tún sọ wípé àwọn ò ní ṣe ìwọ́de lójú òpópónà mọ́, ṣùgbọ́n tí wọ́n fún ìjọba àpapọ̀ ní gbèǹdéke ọjọ́ bíi mélòó kan láti wá ìyanjú sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo eléyìí tí ó ti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí kó dàgbù. Olùṣọ́ àgùntàn kan ní inú ìjọ CCC Grace of Comfort Parish eléyìí tó wà ní Ọbalọ́run Quarters ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn olùṣọ́ àgùntàn Most Superior Evangelist Ọlágbájú Maurice Gbadé Fadéhàn, òun náà ni wọ́n ti ṣekú pa láti ọwọ́ ẹni tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ olùrànlọ́wọ́ olùṣọ́ àgùntàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Evangelist Ọlálékan Ògúndípẹ̀ ní ilé ìjọsìn ọ̀hún náà ní ọjọ́ Ajé Monday ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ hàn wípé olùṣọ́ àgùntàn ọ̀hún náà yan Fadéhàn ní ọ̀rọ̀ ṣe bí ìjà láàrin òun àti àmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monday yìí, tí ọ̀rọ̀ náà tó sì fi di iṣu àtàyànyàn tíjà fi bẹ́ sílẹ̀ láàrin wọn, kó tó di wípé Ọlálékan Ògúndípẹ̀ mú nǹkan láti fi gún olùṣọ́ àgùntàn ọ̀hún. Lẹ́yìn tí ẹ̀mí bọ́ lẹ́nu olùṣọ́ àgùntàn yìí ní igbákejì rẹ̀ tó jẹ́ Ọlálékan Ògúndípẹ̀ yìí ni ó sọ iná sí lára pẹ̀lú aṣọ ìgúnwà rẹ̀ tí wọ́n pè ní sùtánà, kó tó di wípé àwọn èèyàn kófìrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àfúrásì apànìyàn ọ̀hún náà ni wọ́n ti fà lé ọlọ́pàá lọ́wọ́. Ara kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Bí òpin ṣe ń dé bá oṣù tá a wà ní inú rẹ̀ yìí, ẹ jẹ́ ká máa rí pé aṣọ gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsí orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò dáa tí ò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí àti ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tó máa lọ, jẹ́ ká gbọ́ wọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìgbanisíṣẹ́ wọlé ti ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti rí wípé àwọn ti mú àwọn àsọyépọ̀ tó wà láàrin àwọn àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC rí wípé wọ́n fi ẹsẹ̀ ọ̀rọ̀ náà múlẹ̀ tó ti fi wọ ìdá 90. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò wà nínú ìpàdé ètò ààbò ní ilẹ̀ Yorùbá tí wọ́n yóò ṣe ní Ilé-Ifẹ̀ ní ọ̀la. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti ṣe ìdóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé méjì kan tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí ajínigbé márùn-ún. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti gígùn ìyanṣẹ́lódì wọn. Wọ́n ṣekú pa olùṣọ́ àgùntàn ìjọ CCC kan látọwọ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ olùṣọ́ àgùntàn náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùlọ lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, àmọ́ láṣẹ o.
Audio Jungle.